Fantastic.
Hi, Mommy.
Hi, baby. Oh, you're so wonderful.
Thank you.
Thank you. Ooh. What's wrong with this thing? It's not.
Àlàáfíà fáwọn onílé yìí o, àtàwọn tó ti sáfù ẹ̀. Èmi máa ní o, my dear.
Mami!
Mi ò lọ́mọ arìndìn.
Mọ́ì mi!
Ọmọ alálùbáríkà.
Mọ́ì mi!
Ọmọ olóríire.
Mọ́ì mi!
God bless you, ọkọ mi.
Mọ́ì mi!
Ẹ ti pọ̀ jù. Ọmọ tó lọ́mọ pa, ọmọ tó gbọ́ ọmọ mi lẹ́yìn ọmọ fẹ́ẹ̀kì ló kù.
Ajé!
Ọlọ́run gbà síbẹ̀, gbà síbẹ̀.
Ó ti
Sáà mi lọ́mọ arìndìn.
Kò ní dá fáwọn tí ò ní dá fún.
Kò tó tiẹ̀ dá fún wọn tì.
Láti Monday
Kò tiẹ̀ lè dá fún wọn.
Okay, thank you. Let's pick up Simon Shigo.
Ẹ́, ọkọ mi kò ní dá fáwọn tí ò ní dá fún.
Láti January títí di December.
Títí àgbáyé ayérayé ni màìyá gbà síbẹ̀. Ọmọ tó san.
Yes, ma.
Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́.
Ajé.
Fẹ́ẹ̀kì dẹ̀ ló kù.
Bẹ́ẹ̀ ni o, màámi.
Àwọn wo ni òjì fi ẹ́ lọ́kàn balẹ̀? Àwọn wo ló sọ pé ó rí àwọn yìí? Ẹ jọ, sọfẹ́ wótòwótò ni àbí lẹ́bù wo náà fẹ́ sí?
Ah, mọ́ì mi!
Ṣé lọ́lọ́ dídí ni àbọ̀ ló ní gbangba?
Àbí tẹ́gbẹ́ mi lọ yẹn jí.
Ah, kò jù rárá, ọkọ mi.
Èmi ò mọ̀ pé wótòwótò wà ńlẹ̀.
Ó wà nílẹ̀ rẹpẹtẹ, ẹ bá ṣe fẹ́ sí ló ṣe wà nílẹ̀. Ó wà nílẹ̀.
Hello, hello, hello. Calm down.
Wọ́n fọ́ wọn ojú.
Why are you making so much noise when you're not a nuisance?
Can't you shut up? What's your problem? Ó ṣe dún bí ọ̀fun báyìí.
Bẹ́ẹ̀ni, Àfi bí ohun ẹbọ.
Kí ni ìṣòro ẹ? Àbẹ́ ẹ̀rí ó dẹ̀ ń síhùn. Èmi jẹ́ bí boyfriend ẹ̀ dàbí mo orí mi mo ṣé lesbian ni àbí báwo?
Mọ́mì láwọn ò fọ́sẹ̀.
Omi ò fọ́ fún ẹ.
Ajé.
Abẹ́wò lòṣì. Wọ́n mọ́.
Màámi.
Tàbá rẹ̀ tó bá sọ pé ò ní jókòó ní ọkọ àwọn náà ní jókòó ní.
Àmì Ọlọ́run ò Jésù.
Sọ ní mo dé báyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Tó bá ń gbọ́ mo dé síbẹ̀. Tó bá ń gbọ́ mo dé tán. Tó bá ń gbọ́ mo dé bí ìjàyà. Bí a bá ṣe wèrèwèrè á ṣe. Mo kọ́ wá lórí rẹpẹtẹ ni.
Ọwọ́ kan.
Báàgì ní kọ̀kọ́ o.
Ẹ́.
Ó pọ̀ nílẹ̀.
Mọ́ì mi.
Mo ṣàwárí.
Mọ́ì mi.
Ẹ́.
Ẹ ti wá dúró.
Tígotígo.
Ẹ ti wá dúró.
Tàdátàdá.
Wọ́n ní kò séwu.
Gbogbo ẹ̀ ní.
Kò séwu sẹ̀. Ẹ tó bá fẹ́ bẹ́ẹ̀ ni kò sọ.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló fẹ́ happen?
A ti sọnù.
Ẹ lọ sí pé.
Ok ni.
Ọjà wa lọ.
Sípẹ́
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ. Ẹ fẹ́ lọ sìn ni, ó ti ń sìn. Ẹ fẹ́ lọ sìn, ẹ yá go. So kí n kàn show wọn sample ni o, yá lọ, ó ti ń sìn, go. Kán lè mọ̀ pé mo dé o. Action.
Kí ló ń ṣẹlẹ̀ gan?
Mọ́ì
Wo sórí dé tí mo dé yìí. Sórí gbogbo ìta ọkọ tẹ́ sílẹ̀ yìí, sample ni o. Lára èyí tó kù lẹ́yìn tó ṣẹ́, okay, sorry.
Pick up, action.
One more.
Sórí lára èyí tó ṣẹ́ sílẹ̀, òní mo
Ó tún kù kan, ó tún kù kan, alhamdulillah.
Ayọ̀tá ló ń dárúkọ ẹ. Tẹ́kẹ̀ yìí sí òjàre.
Action.
Tó bá ń kọ́ ṣẹ́pẹ́rẹ́ tó ṣẹ́kù, ọmọ kan rọ̀ nǹkan kó kú, kó wá ṣẹlẹ̀, tó wá pieces tó wá ṣẹlẹ̀ nù ẹ̀, kó wá ọ̀rá ṣà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè mọ̀ pé mo ṣe kí ni mo ti dé. Wọ́n lè mọ̀ pé ìyá kí ni ìyá ti dé. Ìyá ṣe kí ó ti dé.
Ọlọ́run.
Wèrè ju wèrè lọ. Báwo ni ẹ fẹ́ sí?
Ọlọ́run.
Mo gbé dé.
Mọ́ì mi.
Ọmọ ọkọ̀ balẹ̀.
Mọ́ì mi. Mọ́ì mi.
Kò séwu.
Mọ́ì mi.
Hey! Ta ló ń gbé mú? Don't try me.
Mọ́ì mi.
Ó sì lọ. Àbẹ́ màá gbọ́ wá sí òyìnbó.
Kò sí ìyá.
Èmi kọ́ ìbò ẹ̀jẹ̀ mi. Ó wá ń sí mi. Ìyẹn owó ní gbogbo òṣì. Ó tún wá ń fi mú sọ̀rọ̀. Kí ló kàn mí pẹ̀lú òfin mú sọ̀rọ̀? Ó wá ń sí mi.
Àfi bí nǹkan Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Olóyìnbó òkú.
Ìyàwó rẹ̀.
Rádaràda.
Bàbá
Okay, go ahead.
Hello? Hello?
Ẹ kàárọ̀ ìyá mi.
Ìyálé wèrè wo? Ta ni ìyálé ẹ̀? Ta ló ní ìyàwó òṣì? Ta ló ní ìyàwó ìyálé òfò? No, ìgbà wo ni mo agree láti gbà ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó? You must be out of your mind. Kí ni nǹkan tó ń ṣe ní kitchen mi?
Ẹ má bínú wa. Mo try láti prepare nǹkan tí gbogbo wa máa jẹ ni.
Ṣé o ṣí èrè ṣá? O jọ láti prepare nǹkan tí àwa àti ta ni máa jọ jẹ. Jọ wèrè tó gbé wá sínú lẹ́yìn. Ṣé kò sọ fún yín pé èmi ni mo ní gbogbo nǹkan tó wà nínú kitchen? I bought everything with my own money.
Àtẹ̀jẹ̀ máa wo, mo mọ̀ pé kí n lò ó tán ni kí n dá padà síbẹ̀ ni.
O ti já wèrè. Kò lò tó kò dá padà síbẹ̀. O ti já wèrè. Hey, don't you ever sọ tó bá ti dá kọjá lẹ́nu rẹ̀. Wọ́n gbé wájú fún ẹ. Are you mad? Ta ni ìyálé ẹ̀? No, ta ni ìyálé wèrè? Wọ́n sì sórí gbogbo nǹkan tó wà nínú kitchen mi ò fẹ́ kó máa fọwọ́ kàn. Ṣé tó bá fẹ́ dáná, kó sọ fọ́kọ ẹ̀ kó lọ ra gbogbo nǹkan tó bá lọ fún ẹ. These are my things, okay?
Okay, ma.
Oyin, Oyin, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló fa ọgbọ́n ariwo yìí?
Ọkọ mi, ọkọ mi, it is something I can handle.
You what? Ṣé mo rò kó já wèrè ṣá? It is what you can handle. Ṣé o ṣe èrè ni? Àbí kí ló ṣọmọ ẹ̀ ṣá? No, ṣé èmi àti ẹ̀ṣẹ̀ jọ wà ní ẹgbẹ́ ni? Ṣé wọ́n kẹ̀ ṣá?
Oyin!
Tí mo.
Kí ló tó Tó ṣe wà accommodating díẹ̀ tó ṣe wù ló kó kéré mọ́.
Ti ṣe kí wọ́n accommodating for what? O gbọ́ ní nuisance, o gbọ́ bàbá mi nílẹ̀, you're not telling me rubbish. Ah, ṣé àgbẹ̀rẹ̀ bá kan ni? See, one head. Ah, inú lẹ́yìn òní ìjọba gbogbo wa, inú lẹ́yìn kọ́ ló jọba gbogbo wa. You see, ọmọ yẹn kò tó máa ṣe lọ, ọmọ yẹn kò tó máa ṣe lọ.
Baby, ilé ìpọ̀ mi mọ̀ pé nǹkan tí òun faragbà látijọ́ yìí ni. This is too much. Mo mọ̀ bára máa ta wọn gẹ́gẹ́ bí obìnrin, kò sẹ́ni tó máa ṣe. Àwọn eléyìí ti pọ̀ jù.
It's problem, not worry, it's okay.
Ó mọ̀ kó ṣé kí n bẹ́ẹ̀ wá omi gbóná kí n fi bá ẹ mọ́?
Ìfọ̀tí lásán ni. I need
Ọkọ mi.
Hold on. Action.
Ó mọ̀ kọ́kọ́ mi. As my name implies, olùtùnú ni mí. Mo dẹ̀ ti promise pé ìtùnú ni mo máa mú wá sínú ayé ẹ̀. Mo máa tù ẹ́ nínú and all this will end. I want you to always remember that I love you so much and I will always stand by you.
So,
Around time ni kò easy, I understand. Over time she'll be fine.
Okay.
I love you. I will touch you. Kí ni kí n bẹ̀rẹ̀?
Juice, juice.
Juice, right?
Yeah.
Just juice. Okay.
Thank you.
Hello, what is going on here? Kí ni nǹkan tó ń ṣe ní kitchen mi?
Ẹ káàárọ̀, ìyáálé mi.
Ṣé o já wèrè ṣá? Ta ni ìyálé wèrè? Ta ni ó ta ló ní ìyàwó òṣì? Ta ló ní ìyálé òfò? Ta ni jọ tó lọ́lọ́? Ṣé mo ṣe agreement láti gbà ẹ́ ní ìyàwó rẹ̀? Lọ́sẹ̀ mo ṣe agreement pẹ̀lú ẹ̀ kó ti ní ìyàwó mi ni? Are you mad or something?
Ẹ má bínú mà.
Ah, Ẹ má bínú òṣì wọ.
Ẹ má bínú.
What are you doing in my kitchen?
Ẹ ṣe kẹ́dẹ̀ máa wo oúnjẹ tí gbogbo wa máa jẹ ni mò ń try láti ṣe.
Ṣé o ṣe kó o ṣí èrè ṣá? Oúnjẹ tí wà títa ní máa jẹ. Jọ ṣé mo sọ pé mi ò lè dáná nínú ilé mi? Lọ ṣé mo sọ pé mi ò lè dáná fún ọkọ mi ni? Àbí ṣé mo sọ pé kò dáná fún mi ni? Are you mad?
Ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú òṣùwò. See, let me tell you. Tí wẹ̀rẹ̀ tó gbé wá sínú ilé tí kò bá sọ fún ẹ tẹ́lẹ̀ pé this is my kitchen. Okay? Gbogbo nǹkan tó ní nínú kitchen yìí, ẹ̀mí fúnra mi ni mo fowó ara mi rà. I bought everything with my own money. Okay?
Tí bá ti ṣe tán, mo máa dá gbogbo ẹ̀ padà.
Má tiẹ̀ fọwọ́ kàn rárá. Má fọwọ́ kàn gbogbo nǹkan mi.
I'm choking, sorry.
Sorry.
Sorry.